Mudiru Markaz sẹ́yìn nìkan ni? Ṣé Habibu Markaz sẹ́yìn nìkan ni? Mudiru Markaz ní gbogbo ìgbà sẹ́yìn nìkan ni? Kò lè má jẹ́ yín nìkan. Ẹ bá òdodo ńlẹ̀ ni níjẹ́ ẹ máa sọ, ẹ sì dúró lórí ẹ̀. Ẹ bá àlàáfíà ńlẹ̀ ni o, ẹ bá dáadáa ńlẹ̀ ni. Ẹ fi hàn aráyé pé Ìsìlámù ẹ̀sìn àlàáfíà ni o. Ẹ̀yin lẹ́ ń sọ pé ẹ̀sìn Ìsìlámù ìṣẹ̀sìn jàgídíjàgan bí àwọn Sálàfí, bí àwọn alùsùnà. Ìpè làwọn máa ń ṣẹ́ tó bá gbọ́ pé wọ́n pààyàn bì kan, alùsùnà yìí náà ni, Sálàfí yìí náà ni. Àwọn náà ń pàwá súfì lẹ́lẹ́bọ. Ẹ̀yin lẹ́jọ́ oúnjẹ gbogbo ayé pé súfì ẹsẹ̀ lẹ́bọ. Súfì ló dúró lórí ìlànà Ànábì Muhammad, àwa súfì bẹ́ẹ̀ ni. Bákan náà Mólídì yẹtù ti sọ pàtí bọ́nu sún Mólídì. Àwọn alùsùnà Sálàfí yìí, àwọn náà ń pè wá ló ń bí díẹ̀ pẹ́lẹ́bọ ni wá. Ẹ̀yin o, a tún ti bọ́nu sún Mólídì, tá a sì Mólídì, a sì mọ́ríkàsì náà. Wọ́n ti ń ṣe káàkiri gbogbo ayé, wọ́n ti ń tíráfù lọ káwùlà ni wọ́n ti ń lọ káàkiri. Ẹ dúró ní gbogbo ìgbà, wọ́n ń bú yín, gbogbo tí ọ̀la náà sọ sí yín, wọ́n ń ṣépè. Àmọ́ òdodo lẹ dúró lé lórí. Mudiru Markaz, àbúrò ní ṣe yín. Ẹ ń bá ro dáadáa sí dáadáa ni ó máa jẹ́ tiẹ̀. Ẹ ń bá ro aburú sí yín nínú alùsùn náà ni, nínú sálàfì ni, tọmọtọmọ ẹ ní ó forí ẹ gbé. Mudiru Markaz, long life. Àwọn olólùfẹ́ yín pọ̀ ń gbòòrò. Ẹ lọ́mọ ogun gan, gbogbo àwọn àgbàlagbà dúró tì yín, aburú ò ní ṣe yín. Masalam.